Yo, it's your boy Kavia, ọ̀gbẹ́ni Kaviaso. Ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o.
Wọ́n lẹ́yìn ní best rapper nígbẹ̀tì.
Kò sí eléré, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, táwọn tó fẹ́ tó bẹ́ẹ̀, ẹ méjì kì í já ṣáná.
Ẹ fún wa ní freestyle, ẹ fún wa ní freestyle.
Okay. Yeah. Okay, freestyle ẹ mú wa so èmi ń pè ní Cambiaso. Ẹ yà yà gbé ibo tọrọ pátápátá wọ̀ anybody na ẹ ṣáà mọ̀ ẹ ṣe ẹ̀fọ́ ni. Ẹ yà start. Okay, èmi Cambiaso, àbúrò Gbẹ̀ngà, mo lè kúrú, mo lè ga, ẹ jókòó sórí àga. Olúwa ló gbé mi ga, mo ti wọ bàtà gíga. Olúwa ràn mí lọ, ẹ̀wù mi lórí àga. Tó fi ṣe mo fọ́n bù, Ọlọ́run kì í ṣe gbéraga. Mo ti ẹni bá fágbàlagbà, mo ní ẹbí láti ga. Tó bá rú ẹ lójú lọ bèrè lọ́wọ́ Gbẹ̀ngà. Mo lẹ́nu dákú, ìtẹ̀lẹ́ má jẹ́ ìrìn àyẹ̀dá bàbá Musa ìdíkù. Kí ló yẹ tẹ̀lé kúrò mi? Kí ló yẹ tẹ fẹ́ kú? Ayé mi ò ní bàjẹ́, ẹ wo bí mo ṣe yẹ ọkùn. Ẹ kò lè máa kún lẹ́yìn, ẹ wo mi ò lè wá kú, ẹ ò lè face kú, àfẹ́yìn tó bá fẹ́ kú. Èmi Cambiaso, mo lẹ́nu dákú, ẹ má bẹ̀ mí o, ẹ jẹ́ ẹ jẹ́ mi.
À á ṣeré, à á ṣeré, à á ṣeré.
This Balox, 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 Balox.
Balox.
Jọ
King Bado.
Fún wa ní one or two things kọ́kọ́ fi.
King Balox.
Èmi Starboy.
Yes, Starboy.
Kò séléré mi o.
Starboy.
Elélẹ́sẹ̀ fún freestyle.
Èló ló fẹ́ gbà?
Tó ń bá rí 250 million.
250 million.
Yeah.
Má bínú, a máa fún ẹ ní 200 million.
Ẹ.
A máa fún ẹ ní 200 million. So gbà bó gbà.
200 million. 250.
200 million.
Dollars. Kì í ṣe náírà o.
Náírà ni.
Owó dá.
Ẹ.
Owó dá.
Wà ní bank.
Owó wà ní báńkì.
Cambiaso yà fún yín ní freestyle gbogbo. Yeah.
Oya, freestyle kí
Owó wà nínú bank.
Èmi ò wọlé lọ́wọ́ kan.
Mélòó fẹ́ wí lè fẹ́ ká mélòó fẹ́ sọ gbọ̀ngàn sọ. Wọ́n tẹ̀lé lọ́mọ láti ilẹ̀. Tí wọ́n wá mi, wọ́n gbé AK-47 kọjá láì ṣe há mi. Nobody wan die. Ó ti ṣe há mi, èmi látòkè, èmi ní post, wọ́n kú mọ́ mi. Àmọ́ tàdá fire, kò sẹ́ni tó lè touch me. Rap caterpillar, tàbí fẹ́ trust me. Ọlọ́run ti bless me, ìgboro choose me. Auzubillah, bismillah, alhamdulillah for blood in my hands. 1 plus 7.
Akala wọ́n fi wá anytime you enter, wọ́n fún wa ní show, à ń ṣe freestyle tipẹ́. Ọlọ́run ti gbàdúrà ní ṣàtìdánmọ́lọ́pẹ́ tó bá ti rí wa ní sound, wọ́n máa hélì wa ní Rockstar Nation aláwọ̀ ilé ìfilẹ̀. Ó ti yẹ.
Mílẹ̀ mílẹ̀.
Yóò máa ṣe eré nígbà yẹn.
Ìbílẹ̀. Bàbá mi á lù kábílà Cambiaso.
Èmi balẹ̀ sí kankan mọ́ kò kọ́ mọ́.
Naija ni mí, mi bọ́lá máa
Bí mo mọ́, mo fún wọn ní gbẹ̀dù, mo fún wọn ní rábì, mo fún ní gbàgbà, ó yá reverse o. You know, mo ti gbàgbé àárín yẹn.
It's your boy Cornerstone, aka Mr. Corner, chilling with Cambiaso. Balox.
Kambia, Kambia, Kambia.
Yeah. Ẹni fún freestyle. Fún freestyle mi lẹ níbi, ẹjọ́ sẹ́mi ní best rapper.
Ah, mi ò mọ ọmọ.
Wọ́n máa ń sọ
Wọ́n máa ń sọ̀rọ̀ yín tẹ́lẹ̀ bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ jẹ́ fún wa jẹ.
Kitchen, the kitchen, the kitchen.
Tí ó ṣe.
Èmi náà ni, èmi náà ni, èmi náà ni.
Yes.
Ok, sára sáwọn fans mi, sára sáwọn nigga mi, sára sáwọn rockstar, àwọn fẹ́mi nínú gang wọn.
Ah.
Ìbá fáwọn lady tó dúró tí wọ́n wó wá ìgboro ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ bí bọ̀dá Jamiu. Mo lẹ́nu dákú bọ̀ tèmi yí ọkùn. Èmi gan ni kọ́nà tó ń sọ nínú game yìí. Èmi gan ni best rapper tó ń sọ níbi báyìí.
Abalẹ̀ yẹn mẹ́yọkùn.
Sára sáwọn nigga mi, sára sáwọn lady tó dúró. Ìbá ìbá sábòrì gbogbo. Ha ẹ̀yin rapper fọ́bù sí mi sẹ́mọ̀ pé mo wọ̀n yín. Mo ní kẹ́ má bẹ́ sí mi sẹ́mọ̀ pé mi lọ̀gá yín. Tabadalẹ̀ tabatuta sẹ́mọ̀ pé lè bá mi. Èmi gan ni master yín o lórí bíìtì àbà kàṣà. Wọ́n lé mi wọ́n báńsá, wọ́n tẹ̀lé mi bí báńsá. Olúwa ló gbé mi ga. Mo ti wádà lé bàtí barinet mo máa go. Èyàn bí ti dúró gbà níbí bá ilé ni. Ẹ̀yìn yẹn mi ẹ gbà. Tọ́ bá fún ìyàwó ẹ lóyún. Cambiaso gbà. Èmi kálá ní tèmi o. Bí ti rọ̀gbà, ok, sódó dán ni. Ok, life mi ti change bá ọmọ star mi ti pọ̀ jù. Àmọ́ èèyàn tó ti rè mí pín nígbà ìpọ́njú. Àmọ́ girls tó ti fọ́ fún mi tí mò ń gbójú. Àmọ́ ìtìró tó ti lé Ọlọ́run jẹ́ kí n wojú. Ẹni bá fẹ́ paná gomi kọ́ lọ́ọ́ máa fọ́ lójú. Wọ́n láwọn máa tẹ̀mí lóko kò tẹ́wú kò tẹ́rẹ̀ sọ pé tí wọ́n lójú. Kọ́nà sọ lónìí gbòòrò bá ẹyẹ lónìí jọ́ngù. Wọ́n ní mo rà fojoojúmọ́, wọ́n ní mi ò ní pẹ́ kú. Wọ́n ní ṣeré ni mo kù mọ́, wọ́n ní mi ò ní pẹ́ kú. Tọ́lọ́run bá ọba pa mí ẹjọ́ kí ló tún kù? Mo ti sọ́fà púpọ̀, mo ti jìyà púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ kí n tètè gbogbo yín máa púpọ̀.
Balance ló produce beat o.
Yálà ya anybody, ó yá, yálà ya fídíò ẹ yálà ya cameraman kò ní dá fún yẹn anybody.
Ẹ ní kúrè o.
Balance. Balance. Star Nation lélẹ́yìí o, na freestyle ti yẹ wèrè.
Fún ajẹ, fún ajẹ, fún ajẹ, fún ajẹ.
Eléyìí
Ah, ó rí ṣe olóbùkún kúrò ń bàjẹ́.
Kò ní dáa fún yà ẹ̀ àbọ̀.
Sílíyá níyàwó mi, nǹkan lọ́kàn mi.
Èmi fẹ́ fọmọ yẹn lẹ́wà. Ojoojúmọ́ la máa máa jẹ wà jẹ wà jẹ wà jẹ wà jẹ. Balance tó kọ́ mọ́ kò kọ́ mọ́ bí ànábì Muhammad mo fún wọn ní pẹ̀lú mo fún wọn ní gbangba wọn pẹ̀lú gbangba wọn pẹ̀lú gbangba. Ó yà ní fúráǹsì o. Balance àti Cambiaso ìdílé yìí o, ó Gbé sáré wọlé kó ṣáàpù kó má gbé ìdílé sókè Singapore.
Yo, nigga, it's your boy Cornerstone. Okay, so don't so don't go nowhere. Keep it loud. Wàá ṣe eré ọmọ mi.
Ẹ ṣe fẹ́.